Ní orin náà?
And what is the song?
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé.
Ẹ ṣé o, Bàbá.
Ọlọ́run tí ò ṣe wá ní títán,
The Lord that have not exhausted us,
ṣùgbọ́n tó ṣe wá ní títàn.
but that is making us to glow.
Mi ò rò pé torí pé baálé ilé wà pẹ̀lú ilé ẹ̀ nílé ẹ̀ fi wà lálàáfíà.
I don't think it is because the husband is in the house that is why the house is peaceful. That is not the reason.
Mi ò rò pé nítorí pé ọkọ ìyàwó wà pẹ̀lú ọkọ ẹ̀
Not because the husband is with the wife
lọ́kọ fi wà lálàáfíà.
that makes the wife peaceful.
But bóyá torí ọmọ wà pẹ̀lú àwọn òbí ẹ̀
Or is it because the children are with their parents that makes them to be in hale and healthy?
náà fi wà lálàáfíà? Ẹ̀ dá mi lóhùn. Èwo ló ṣe ọjà rẹ tó tilẹ̀kùn ṣọ́ọ̀bù lánàá tó dẹ̀ débẹ̀ ní gbogbo òní tó wá dàárọ̀ ọ̀la tó lọ ọbẹ̀ tó ṣí?
You did not go to the shop on Friday, on Saturday, on Sunday, but you were able to open it on Monday.
Ó tún bá bó ṣe fi sí.
And you met it the way you left it.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n lọ ṣe ọdẹ òru mẹ́.
It is you that kept it.
Ẹ jẹ́ á dá gbogbo ọpẹ́ lónìí.
Let's thank the Lord very well
Ní gbogbo ọ̀nà.
in all ways.
Ó ṣé.
Declare our appreciation.
Ní gbogbo ọ̀nà. Ó ṣé o, Bàbá.
Ọlọ́run tí ò jẹ́ ó dànù,
We are showing gratitude in all ways.
tí ò jáyé ó dà ọ́ nù.
You have not allowed the terrestrial power to make us fall,
Wọn ò dà ọ́ nù tọkọtọmọ táyà tẹbí tará.
including our children, our queens, our kings.
Ẹ mọ̀ gbọ́, Ọlọ́run tó ń ṣiṣẹ́ inú ayé ẹ tí wọ́n mọ̀ pé ó ń ṣe é, ṣùgbọ́n tí àwọn kan rí wọ́n dẹ̀ ń sọ pé ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
We don't know that He's doing it, but those who knew tell us to appreciate Him.
Ọba tí ò fi iṣẹ́ rẹ̀ ṣeré.
The Lord that did not joke with His work.
Ní gbogbo ọ̀nà.
In all ramifications.
Ó ṣé.
Thank you, Jesus.
Ní gbogbo ọ̀nà. Ó ṣé o, Bàbá.
In everything we say thank you, Lord.
Ó ṣé àná.
Thank you for yesterday.
Olúwa, ó ṣé òní.
Thank you for today.
Mo sì tún múra ọpẹ́ ọ̀la lọ́wọ́lọ́wọ́.
And we are showing our gratitude for tomorrow.
Èmi ò róhun mìíràn fún ọpẹ́ ju ìyìn lọ.
There is nothing to give God except praises.
Ẹ sọ pé ní gbogbo ọ̀nà.
Ó ṣé.
Jésù.
Ní gbogbo ọ̀nà. Ó ṣé o,
Bàbá.
Ọlọ́run tí ó jàyé ó ká ẹ ní ayọ̀ ẹ ńlẹ̀.
Ó ṣeun.
The Lord has not wrapped away our joy.
Mo rántí ìsọtẹ́lẹ̀ kan láàárọ̀ ẹ nígbà tẹ́nìkan bá mi sọ.
I remember a prophecy when somebody was telling me.
Mi ní dárúkọ ibẹ̀. Mo lọ sọjí kan.
I went for a revival.
Wọ́n rán onísọjí wá.
The revivalist came.
Onísọjí bá lólúwa fìràn ńlá kan hàn án.
That the Lord have shown him a great vision.
Pé gbogbo pósítà ẹ̀ bàbá tó pè fún ìsọjí pé Olúwa ní kàn fà ya.
That the poster of the man should be torn.
Olúwa ní kí gbogbo yín fà ya, kí wọ́n ti fà ya tán. Èyí tó bá ṣe é wégele, ẹ fi wégele. Èyí tó bá ṣe é wégele, ẹ fi dé fìlà. Èyí tí ò bá ẹ ṣáà máa mú káàkiri ìgboro.
After it has been torn, you should display it In the neighborhood.
Mo wá bí ìránṣẹ́ Ọlọ́run tó dó tì mí, mo ní arákùnrin, ṣé ẹ sọ fún bàbá yìí ni? Ó lọ́n sọ fún un. Ah. Mo ní wọ́n fa bánà ẹ̀ náà fà ya yìí. Mo ní ẹ rí o, o tó máa gbẹ̀yìn rẹ̀ kò ní dáa o. Ọ̀rọ̀ yẹn dàbí àwàdà ní ọjọ́ náà. Ọlọ́kùn tó dénú, ṣé wọ́n nìkan Ọlọ́run máa ń bá sọ̀rọ̀ ni? Ẹ̀rín wá pa mí. Láti ọdún yẹn ni ẹni táwí ti bẹ̀rẹ̀ àìsàn. Ọlọ́run mọ̀ pé mi ò yọ sá. Nígbà tó fa pósítà ya tán, Olólùwà ní kó ń pe àwọn mẹ́rin kan jáde, àwọn márùn-ún jáde, bá pè wọ́n jáde, tó mẹ́rin wá bí kankan. Lọ́ba ní tọkọ àtaya lè yan ní hẹ́n, wọ́n bá gbégé lórí ọkọ lórí ìyàwó, ó gbé sórí ọkọ. Kìí ṣe ní kọ̀rọ̀ o. Oríṣiríṣi la máa rí. Mo ní hà tí n bá sọ̀rọ̀ báyìí kí làwọn èèyàn tó máa wí bá Ọlọ́run máa yẹn ní ọjà dákẹ́ ọgbọ́n tẹ́niyẹn wí lóníṣẹ́wọ̀n nìkan ìránṣẹ́ Ọlọ́run tó lọ́run bá sọ̀rọ̀ ni. Mo dẹ̀ dákẹ́. Mo ló sọ orí dìdí o, ó sọ ní lórí. Ọlọ́run tí ò jẹ́ òdìdàkudà,
Ṣé o.
ọba tí ò jẹ́ òṣìṣekúṣe
Olúwa ó ṣé o.
ní gbogbo ọ̀nà.
Ó ṣe. Ní gbogbo ọ̀nà.
Ó ṣé o.
Nǹkan kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Wọ́n gbàdúrà fẹ́nìkan, mi ò mọ̀, mi mọ̀ tí ó rí náà gbàdúrà fún. Bá ní Olúwa ní kò wọ́n ẹ jẹ́ àfo ó pọ̀ ń bẹ̀. Olúwa sọ pé òun ò gbọ́dọ̀ fọnu látijọ́ 9. Ẹ̀yin ọmọ, tí n bá fọnu láàárọ̀, tó bá dalẹ́, tí n bá lọ sí mistake gbàgbé sùn, tí n bá jí lóru, mo dẹ̀ fẹ́ bọ́lọ́run sọ̀rọ̀. Ọlọ́run mi, ẹ pé.
Ọlọ́run mímọ́.
Kí wọ́n wá wẹ̀ yín. Ìyàwó mi kan ò ní gbà. Kí n mọ̀ wẹ̀ níjọ́ 3 kí ni hello my love. Kí n já fi kán. Mélòó mélòó Ọlọ́run. Ọba tí ò ṣe ọ́ lẹ́ni tí ò gbọ́dọ̀ mọ́ wẹ̀.
Ṣé o Jésù.
Wèrè ń bẹ nígboro sàkí wẹ̀. Àwọn oníbàwọ̀ tẹ rí yẹn, ìwẹ̀ wọn kò lọ títí. Ẹ̀ẹ̀kan ẹ̀ ní bàjẹ́.
Àmín, àmín.
Ẹ wà yíká yín, ẹ̀yẹ yẹn wọ̀nyí.
You survey your environment
Ẹ máa dún gbogbo ọpẹ́ níwájú Ọlọ́run.
and appreciate the Lord in all ways.
Ẹ máa dá gbogbo ọpẹ́ níwájú Ọlọ́run. Ó ṣe fún yín fa.
He has done a lot for us.
Gbogbo ọpẹ́ nìkan máa dá níwájú ẹ̀.
Show gratitude in all ways.
Bí o bá ń jẹun,
When you eat,
tó ń jẹun tán báyìí,
and after you complete the eating,
dúpẹ́ rẹ.
Thank the Lord.
Ìwọ kọ́ lówó oúnjẹ yẹn náà. Àbúrò lọ wá.
Èmi kọ́.
Àìrọ̀ òkè owó ẹ̀rọ fi lọ́ra lọ́jà. Ó béèrè ibi táwọn àwọn tó kó wá sọ́jà ibo náà ti gbé wá. Oko tí wọ́n ti gbé àwọn ló dáa. Ẹ̀ dáhùn. Wọ́n ní ní gbogbo ọ̀nà.
In all ways.
Ó ṣe.
We appreciate you.
Ní gbogbo ọ̀nà. Ó ṣe o.
Ọlọ́run tí ò ṣe ọ́ ní àrípò ṣe é. Kán rí ọkàn ní ó dé. Oh God, kí ló wá síbí báyìí?
Food do not ease at you when they see you.
Ọba àwọn ọba tí ń jórúkọ rẹ̀ nínú ayé rẹ̀. Jù bó ṣe ń jórúkọ ẹ̀ nínú ayé ẹ ló ń jórúkọ ẹ̀ nínú ilé rẹ̀. Ní gbogbo ọ̀nà.
Ó ṣe. Ní gbogbo ọ̀nà. Ó ṣe o bàbá.
Níbi tẹ́ ẹ jókòó sí ẹlẹ́ tí máa porúkọ Jésù gbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Olúwa, mo dá gbogbo ọpẹ́ láàárọ̀ yìí.
Lord, I'm showing all gratitude to you.
Ìyẹn pé mo lè dìde kí n jókòó.
I'm able to stand and
Mo dẹ̀ lé jókòó, wọn lè fẹ̀yìntì.
I even rest.
Ẹ̀yin bàbá bàbá, fẹ̀yìntì kiri.
Relax, everybody.
Àbẹ́yẹ kọ́ lẹ̀ ń fẹ̀yìntì.
Relax.
Ẹ jókòó, ayé òfin lẹ́yìn tì. Ẹ̀yin ìyá, ẹ fẹ̀yìntì kiri.
You have not been forced to relax.
Náwó nàṣẹ dáadáa. Níbi tẹ́ ẹ jókòó sí yẹn, ẹ máa dúpẹ́ gbogbo kí ni mo pè é? Gbogbo ọpẹ́.
Thank the Lord for everything.
Olúwa, mi mèé tí màá wí wọn fi sọ pé gbogbo kí ni mo pè é o. Bí n bá wọ̀ tún, kìí ṣe mi, Olúwa ìwọ ni. Bí n bá wò sí, kìí ṣe mi, Olúwa ìwọ ni. Bí n bá wò wájú, kìí ṣe mi, Olúwa ìwọ ni. Bí n bá wẹ̀yìn wò, kìí ṣe mi. Ee, ẹgbẹ́dì, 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 mọ́jòkó mọ́. Bí n bá jẹun, ìwọ ni àbí? Kìí ṣe mi o, Olúwa ìwọ ni. Ṣé wàá mẹ́? Ṣé ẹ lè dá ọgbọ́n ọpẹ́ láàárọ̀ yìí? Ẹ gbàdúrà ọpẹ́, ẹ gbàdúrà ọpẹ́, ẹ gbàdúrà. Atóbi jù. Ó ṣé o, Ọlọ́run tí ò dá mi dá iṣẹ́ tó gbélé mi lọ́wọ́. Olúwa ó ṣé o, mi ò tẹ́rù ayé mi ń gbé, Olúwa ìwọ ló bá mi gbé o. Mi ò tóyàwó àtọmọ tọ́jú, Olúwa ìwọ ló bá mi ṣe o. Olúwa, mi ò tó aṣáájú ìjọ ṣe, ìwọ ló bá mi ṣe o. Mi ò mọṣẹ́ olùṣọ́ àgùntàn ṣe, Olúwa ìwọ lálágbàṣe mi o. Mi ò mẹ́bí kó mọ́ra, Olúwa ìwọ ni o. Olúwa, mi ò gbọ́n o, ìwọ ni o. Ayé wò ń bẹ ní mọ̀ ṣe, Olúwa ìwọ ni o. Mi ò ní gbàdúrà ọpẹ́ mi lónìí. Bàbá gbangba márùn-ún ó tó mi, bàbá gbangba méje ó ti pé Ọlọ́run. Àní mò ń dá gbogbo ọpẹ́.
We are showing all gratitude to the Lord.
Mò ń yin gbogbo ìyìn.
We are appreciating Him over all He has done.
In all ramification. In all ramification. In all ramification. Jesus, you are most superior. In all ramification. Jesus, you are worthy to be praised. Mo fẹ́ kí gbogbo ẹlẹ́gbẹ́ mi gbé pẹ̀lú mi tọkàntọkàn. A tó ń lọ sínú ọpẹ́ oore gbogbo sẹ́ẹ̀. Oore gbogbo ló ṣe mí. Ọba tó fún mi lẹ́nìyàn sáṣọ bòrà. Ọba tó fún mi lẹ́nìyàn sá.
Ṣọ́bùrà.
Mo rò pé kò fún ọ lẹ́nìyàn sáṣọ bòrà ni. Ẹ jẹ́ n dárúkọ iye àwọn tó fi sáṣọ bomi. Ó fa àwọn ìyàwó mi ṣaṣọ bomi.
Fọkọ mi ṣaṣọ bò mí.
Ó fi àwọn ọmọ mi ṣaṣọ bomi.
Fọwọ́ ọmọ mi ṣaṣọ bò mí.
Ẹ gbọ́, ó fi instrumentalist ṣaṣọ bomi.
Hallelujah.
Bẹ́ẹ̀ bá máa sọ àṣírí ńlá kan lẹ́jẹ̀ fún ayé mi.
Ó ṣé Jésù.
Hallelujah.
Ó fi ẹgbẹ́ akọrin gbogbo ṣaṣọ bomi.
Gbogbo ṣaṣọ bò mí.
Bàbá àgbà, ó fi gbogbo díákónì lókùnrin àti lóbìnrin ṣaṣọ bò mí. Ẹ gbọ́, ó fi gbogbo ọmọ ìjọ pátápátá ṣaṣọ bò mí.
Yóò ṣaṣọ bò mí.
Àwọn tí ò mọ̀ mí tí wọ́n ń sọ rere nípa mi, ó fi wọ́n ṣaṣọ bò mí. Ẹ tún gbọ́, àwọn tí ò mọ̀ mí tí wọ́n ń sọ ibi nípa mi tí wọ́n ń bà mí jẹ́, ó tún fi wọ́n ṣaṣọ bò mí. Bóyá ẹ̀mọ̀ kóore ni wọ́n ṣe mí. In all ramification. In all ramification. Oh. In all ramification. Jesus, you are most superior. Hey. In all ramification, you are worthy to
Be praised.
Ó fẹ̀gbọ́n rẹ̀ sásọ bù ọ́, ó fàbúrò sásọ bù ọ́. Kó o tó ṣẹ́jú pẹ́, wàá ti rí wọn nítòsí ọ̀dọ̀ rẹ. Èwo ló dé, kílẹ̀ wá ṣe? Mo ní wá wà láàfíà yín ni. Ẹ̀ló, ta ló ń pè mí? Kí ló ń pè mí fún? Kò sí nǹkan kan, mo ń béèrè fàlàáfíà yín ni. Ta ni wọ́n tí a ń béèrè àlàáfíà rẹ? Abẹ́ẹ̀lẹ̀ yin Ọlọ́run ọ̀gá ògo ni. Òun mo fi sọ pé ní gbogbo ọ̀nà.
Ó ṣé.
Jésù.
Ní gbogbo ọ̀nà.
Ó ṣé.
Ó ṣé o.
Atóbi jù tóbi tán. Alágbára lágbára tán. Alọ́lá lọ́lá tán. Alógólógó tán. Aníyì níyì gbogbo pátápátá pátápátá pátá. In all ramification. In all ramification. Ah, in all ramification. You are more. Jesus, you are most superior. In all ramification.
Jesus, you are
worthy to be praised. Oh,
In all ramification. In all ramification. In all ramification. Jesus, you are most superior. In All ramification. Jesus, you are worthy to be praised.
Ayọ̀ ẹ̀dá.
Gbogbo yẹn lè sàkàwé jù mí.
In all ramification. In all ramification. In all ramification. Jesus, you are most superior. In all ramification. Jesus, you are worthy to be praised.
Give all adoration to Jesus Christ. Give all adoration to Emmanuel.
Glory.
Give all adoration to my Savior. Give all adoration to the author and definition of our faith. Give all adoration to the King of Kings, Lord of Lords, Emmanuel. I worship thee, I worship thee, I worship thee.
Ijó ẹ̀dá, God bless you.
Worship God, instance of praises. Worship the omnipotent God, omniscience God, omnipresent God. I praise thee. It's worthy, it's worthy, it's worthy to be praised. It's worthy, it's worthy, it's worthy to be praised.
In all ramification. In all ramification. In all ramification.
Jesus, you are
Superior. In all ramification. Jesus, you are worthy to be praised. Ayọ̀ ẹ̀dá.
My provider. You always be with me. You are with me always. You are with me any moment, anytime. You pay. Ah, iná.
Ramification. In all ramification. In all ramification. Jesus, you are most superior. In all ramification. Jesus, you are worthy to be praised.
Iná.
In all
Ramification.
In all ramification. In all ramification. Jesus, you are most superior. In all ramification. Jesus, you are worthy to be
Voice out, voice out.
In all ramification. In all ramification. In all ramification. Jesus, you are most superior. In all ramification. Jesus, you are worthy to be praised.
You are worthy to be praised. Worthy to be praised. You are worthy to be praised. The author and my finisher of my faith. You are worthy to be praised. Jehovah Elohim.
In all ramification. In all ramification. In all ramification. Jesus, you are most superior. In all ramification. Jesus, you are worthy to be praised.
Oh.
In all ramification. In all ramification. In all ramification. Jesus, you are most superior. In all ramification. Jesus, you are worthy to be praised.
Olóore tí ò ní gbàkejì rí. Aláàánú tí ò ní gbàkejì rí. Alágbàwí tí ò ní gbàkejì rí. You are worthy to be praised.
In all ramification. In all ramification. In all ramification. Jesus, you are most superior. In all ramification. Jesus, you are worthy to be praised.
Adáramọ́ kù síbì kan. Abániṣẹ́mọ́ sọ̀rẹ́gùn. Olóore tí ò lẹ́gbẹ́. Aláàánú tí ò lẹ́gbẹ́. Iná ramification. You are worthy
To be praised. In all ramification. In all ramification. In all ramification. Jesus, you are superior. In all ramification. Jesus, you are worthy to be praised.
All enough for me.
Jesus, you are all enough for me.
Voice out.
You are all enough for me. Jesus, you are all enough for me.
When I call,
When I call on you, in the morning you will answer me. When I call on you, in the afternoon you will answer me.
In the evening,
In the evening, in the
anytime,
any moment, you will answer me. You are all enough for me. Jesus, you are all enough for me.
Ó bọ̀ díẹ̀ díẹ̀. I want us to repeat that songs so for people to understand it more than before. You are all in all for me.
Jesus, you are all enough for me.
All in all.
You are all enough for me. Jesus, you are all enough for me.
Because
When I call on you, in the morning you will answer me. When I call on you, in the afternoon you will answer me.
oh,
In the evening, in the midnight, anytime, any moment, you will answer me. You are all enough for me. Jesus, you are all enough for me.
Fetí ẹ̀ sílẹ̀, wọ́n máa túbọ̀ fún ọgbà méjì sí i. Ọ̀pọ̀ ti gbàgbé orin yẹn. Ẹ mú jẹ́gẹ́ tí méjì gbọ́ pé akọrin ọmọ. Go!
You are all enough for me. Jesus, you are all enough for me. You are all enough for me. Jesus, you are all enough for me.
Because
When I call on you, in the morning you will answer me.
in the morning, when I call on you,
When I call on you, in the afternoon you will answer me.
in the afternoon,
In the evening, in the midnight, anytime, any moment, you will answer me.
God,
You are all enough for me. Jesus, you are all enough for me.
I want the congregation to follow us. I want all congregation to follow us, please. If you are yet to know that chorus, try to join us now. We are going one time, two times. Everybody, go.
You are all enough for me. Jesus, you are all enough for me. You are all enough for me. Jesus, you are all enough for me.
When I call,
When I call on you, in the morning you will answer me.
when I call,
When I call on you, in the afternoon you will answer me.
in the afternoon, in the evening, in the midnight, anytime, any moment.
In the evening, in the midnight, anytime, moment, you will answer me. You are all enough for me. Jesus, you are all enough for me.
One more time. Have you listened to us? Have you followed us? Go. Ah.
You are all enough for me. Jesus, you are all enough.
You are mighty God. You are mighty God.
You are
Mighty God. You are mighty God. Omnipotent God. Omniscience God. Omnipotent God. You are mighty God.
You are miracle working God.
You are miracle working God. You are miracle working God. You are miracle working God. You are miracle working God. Omnipotent God. Omniscience God. Omnipresent God. You are miracle working God.
Ẹ tún gbọ́kàn sí, ẹ tún gbọ́kàn sí, ẹ tún gbọ́kàn sí. Anytime, any moment, Jesus
is with me.
And dwell with me. Christ in me is the hope of glory. Therefore, why should I be bound when I have Jesus? Therefore, why should I be perish when I have Jesus? Anytime, any moment, Jesus is with me.
And dwell
Ó gbénú mi. He's the hope of glory. Therefore, why should I be sad when I have Jesus? Therefore, why should I be perish when I have Jesus?
Ẹ gbọ́, Ọlọ́run ló ní ká ní ìyá olórin nítòsí. Ọlọ́run ò ní jẹ́ kí kó pa ọ́.
Àmín.
Ọ̀dà bọ́bá nípàdé ẹgbẹ́ akọrin, ẹ já wọn lé ìkànnà dáadáa. Ó sì kù tó pọ̀ tẹ́ ẹ̀ tí ì mọ̀. Gbogbo rẹ̀ ló máa fi kọ́ ìporogodo.
In all ramification.
In all ramification, in all ramification, Jesus, you are most superior. In all ramification, Jesus, you are worthy to be praised.
Three more times.
In all ramification, in all ramification, in all ramification, Jesus, you are most superior. In all ramification, Jesus, you are worthy to be praised.
Ó ti sọ̀rọ̀.
In all ramification, in all ramification, in all ramification, Jesus, you are most superior. In all ramification, Jesus, you are worthy to be praised.
You are worthy to be
You are worthy to be praised.
Ẹ̀yin Olúwa lógo. Orí mi ò ní burú.
You are worthy to be.
You are worthy to be praised.
You are worthy to be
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 Jehovah, you are worthy to be
You are worthy to be
You are worthy to be
You are worthy to be praised.
You are worthy to be praised.
You are worthy to be
Omnipotent, omniscient, omnipresent.
You are worthy to be You are worthy to be praised.
You are worthy to be praised.
You are worthy to be
Jehovah, you are worthy to be praised.
You are worthy to
El Shaddai, you are worthy to be
You are worthy to
Jehovah Rapha, you are worthy to be Jehovah Tsidkenu, you are worthy to be
You are worthy to be You are worthy to be
Jehovah Jah,
Arúgbó ọjọ́, arúgbó láíláí. Ẹ̀mí àwọn wòlíì, agbára àwọn sì rere. Onìkan dá síjọba. Aláàánú orílẹ̀-èdè gbogbo. Ọba kirikiri, ọba kirikiri. Ọba kirikiri ṣáṣáṣá. Olórí ayé. Aláàánú láíláí. Ọlọ́run ìgbà gbogbo.
Olùgbẹ́nìwé ẹ̀dá bàbá mi o. Ọba mi aríran jùrọ̀ lọ. Apá ńlá tó sọ ní ayé lọ. Pátápátá ńlá pọ̀rọ̀gọ́dọ̀gọ́. Ègbè lẹ́yìn ẹni àwọn dá lọ́rọ́. Ọlọ́run tó wà nínú iná. Ó wà nínú iná, iná tù mí lára. Ọba tó dín kìnìún lẹ́nu fún Dáníẹ́lì. Ọba tó sọ iná ìléru di èsì fún Sẹ́dákì, Mẹ́sákì àtàbẹ́dínígò. Ọlọ́run ọba tó lànà lórí òkun pupa. Ọlọ́run ògo tó jẹ́. Àpáta ògo tó jẹ́. Ibi ìsádi ògo tó jẹ́. Agbára lẹ́yìn ìyanu ayọ̀ pátápátá. Ọlọ́run tó jẹ́wọ́, Ọlọ́run tó wà láàyè. Àìkú, àìsà, àìpapòdà, pátápátá ọlápọ̀rọ̀gọ́dọ̀ ọkọ̀ ìjìnlẹ̀ sí Olódùmarè. To be praised. Jehovah. Kábíyèsí, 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 kábíyèsí. Ọba o ṣé o bàbá o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé bàbá o ṣé, o ṣé. Hey! Bàbá mi, bàbá mi, bàbá mi.
Ẹ̀yin Olúwa lógo.
Ooh.
Ọba tó pọ̀ ló ṣe lé. Ọkọ̀ yẹn ṣàkóso ìtìsẹ́. Olódò ajígọ̀dọ̀.
Kábíyèsí.
Ọba tí kì í kú tí kì í ṣá. Ọba tí ò lè kú láéláéláéláé. Kìnìún ẹ̀yà Júdà.
Kábíyèsí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Ọba àwọn ọba o. Olúwa àwọn olúwa. Ọlọ́run àwọn ọlọ́run. Ọlọ́run kò tó Jésù bàbá. Ìwọ làwa fọpẹ́ fún. Ìwọ làwa yìn lógo. Àwọn ẹ̀dá tó bá yẹ wá yìn ọ́. Gbogbo ilé wa ló yìn ọ́.
You are worthy to be praised.
You are all enough for me.
Jesus, you are all enough for me.
I want every one of you to voice out, voice out, voice out.
You are all enough for me. Jesus, you are all enough for me.
Because
When I call on you in the morning, you will answer me. When I call on you in the afternoon, you will answer me. In the evening, in the
Me.
Mi ò dúpẹ́ mi láàárọ̀ iṣẹ́. Ẹ̀yin lógo lóhùn kẹjọ.
Oh, go, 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 go.
Ọpẹ́ kí ni mo ní kó dá kí ni Olúwa ní ká dá láàárọ̀ yìí? Ọpẹ́ gbogbo kí ni? Gbogbo ọpẹ́, gbogbo ìyìn, ó yá ìfífún ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run.
Gbogbo ọpẹ́ ni mo mú wá o, Èdùmàrè. Gbogbo ọpẹ́ ni mo mú wá o, bàbá mi. Kudos. Dáadáa, mo mọ̀ dáadáa. Kudos.
Yìn gbogbo rẹ ló ṣe ọ́. Amen. Ẹ jọ ó kú gbà méjì tá ń lọ sínú àdúrà yẹn. Ó kú ìgbà méjì tí a ń lọ sínú àdúrà yẹn. Bóyá arákùnrin yẹn máa wá sí ṣọ́ọ̀ṣì báyìí, mi ò mọ̀.
We are praying two more times.
Mo ti ní kò sówó tí màá fún un, ṣùgbọ́n mo lè advice yẹ kó sàsúnmọ́ lọ́hùn. Nasarawa lọ́wà.
I've told that man that
Yakubu wá sọ́dọ̀ mi nìkan bí ọ̀sẹ̀ 2.
Yakubu came to me.
Ẹnìkan rí, ó ní Ìlọrin lòún gbé ní tìrìn ẹsẹ̀ fi ṣe kínní tó fi ń yá síbi à ìtọ́ni ní ó sì gbà ní ó wà wá, ó lè kó èèyàn 10. Kí ni Olúwa wí? Ó ní kankan béèrè o, á dẹ̀ máa pè wọ́n ní kọ̀ọ̀kan, máa dẹ̀ máa dá wọn lóhùn. Àwọn méjì kan wá nìkan lọ bá mi. Ẹ jọ̀ọ́, bóyá wàá lè mọ̀ pẹ́ dá màá mọ̀, bóyá ò sì ní mọ̀ dá, ibẹ̀ náà ni ó parí sí láàárọ̀ yìí. Tó bá ti ní mọ̀ dá, ọ̀ ní mọ̀ dá náà ni. Ọkùnrin yìí wá bá mi, ó ní látọ̀dọ̀ Yakubu, ǹjẹ́ kí ló fẹ́? Ó lóun fẹ́ràn lọ́wọ́. Ṣé iṣẹ́ ló dàrú ni àbí báwo? Mo ní Ọlọ́run wà fún láti ràn án lọ́wọ́. Wọ́n ní kí n jẹ́ kó n ṣàlàyé. Ó kọ́ ilé méjì sí Nasarawa, fúláàtì mẹ́rin, méjì lókè, méjì nísàlẹ̀. Ó wá lọ kọ́ ọ̀kan sí bí àdúgbò kejì síbẹ̀. Ó fi yẹn kọ́ flat ẹ̀, four bedroom flat. Àwọn Boko Haram dẹ̀ bọ́ síbẹ̀, wọ́n jó gbogbo ilé yẹn. Hallelujah! Èyí tó wá lágbára jù ń bẹ̀, ọkùnrin ò sí lé, ìyàwó wa kó àwọn ọmọ, ó di ilé tọkọ sí ilé kẹ bíi láì kẹta yẹn. Ọkọ wa gbọ́ pé wọ́n ti ń jó ilé, ó wá ń sábọ̀. Hallelujah! Ìyàwó wà lọ hospital báyìí, kò tí ì jáde. Wọ́n wá lọ sínú ilé tán dákọ́ sẹ́gbẹ́ kan yẹn. Mo rò pé ẹni tó mọ̀ ọ́n mọ̀ mọ̀ wọ́n ló ṣe wọ́n, yóò bá sì ní. Wọ́n dẹ̀ jó gbogbo ọmọ yẹn méjèèjì tán bí, wọ́n jó wọn sínú ilé yẹn. Ìyàwó tó wá ń du àwọn ọmọ wọn ò dáná sun òun, wọ́n lù ú débi pé Ọlọ́run ló máa jẹ́ ó lè survive. Mo ní Ọlọ́run kan sáré wá ni, ó níyàwó òun wà ń lọrin níbi tó ti ń tọ́jú ẹ̀, bóyá yóò là á. Ìgbà wo lẹ dé ìlú tẹ́ ẹ wà tẹ́ àbúrò mi kan dẹ̀ wà ní Nasarawa yìí fún láyọ̀ lọ. Àbúrò mi, ọmọ mi, ọmọ ìyá mi ni, ọmọ bàbá mi, ẹ̀gbọ́n Túndé. Mi ò mọ tí mo lè ṣe. Ọmọkùnrin yẹn lòun mọ àbúrò mi rí. Bọ́lá ti fún ọ lámọ̀ràn kó máa lọ ọ̀dọ̀ mi lọ ní kí ló fẹ́ ṣe fún òótọ́ ẹ̀yìn èèyàn, kí mo fẹ́ ṣe fún ẹjọ́ ẹgbẹ́ di gbogbo rẹ̀ lọ́lọ́run ṣe ọ́ bọ̀ bá mọ̀. Ìyàwó tí a ti mọ̀ bóyá yóò gbọ́ àbí kò ní gbọ́, ó dẹ̀ ti fọ̀jákọ́ láti bí ọdún 4 sẹ́yìn. The last born àwọn ọmọ ọdún 4 ni. Ẹjọ́ gbogbo rẹ̀ lọ́lọ́run ṣe ọ́.
Àwọn fámìlì ẹ̀ ló kà sọ́ta. Ìjọ tó wà náà sọ́ta rẹ̀ tó ni wọ́n. Èèyàn ni wọ́n. Máa yẹn sọ gbangba gbangba. Ó ní ọ̀rẹ́ olóṣèlú kan báyìí tóun bá sọ̀rẹ́ tó ní kóun ṣe pátì. Ó lóun ló láti wà nídìí ọ̀rọ̀ yẹn. Ó ní ìdí ni pé òun mọ tí òun mẹni tóun lè ṣẹ̀ tó bẹ́ẹ̀, tó mọ ibi tóun mọ àti ibi tóun dé. Ẹ̀yin ọmọ Ọlọ́run o, bí ò bá yé ọ, gbogbo orí lọ́lọ́run ṣe ọ. Ìwọ kẹ̀ wọ́n ń pè ọ ní bàbá. Ee, mi ò ní síwọ́ Ọlọ́run yín o. Àwọn tá à ń wínú, ẹni tó sọ̀rọ̀ mi fún náà ló sọ̀rọ̀ mi fẹ́ lómi. Ìyẹn lòun fẹ́ jọba odòjé ní Nasarawa. Olúwa ní kó go ahead. Ẹni tó fẹ́ jọba sọ pé bàbá wọ́n mọ̀ jólé òun náà. Wọ́n jọ àwọn ọmọ tó ń bá àwọn ṣiṣẹ́ mẹ́rin, wọ́n jọ mọ́nú ilé, ṣùgbọ́n Ọlọ́run òun mọ̀ pé Ọlọ́run máa dá agbo Èkó lọ padà. Mo ní ìyàwó àtọmọ ńkọ́, ó lóun ti kó wọn lọ Àbújá. Ẹ gbèdì fún Ọlọ́run, ẹ dá gbogbo ọpẹ́. Ọlọ́run retí gbogbo èyí lẹ́nu ẹ, ó ń retí gbogbo ọpẹ́. Ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni, ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni. Wọ́n dẹ̀ ti ní ọ wálé ti pẹ́. Ẹ ní kí ló fà á? Ogun yìí náà ni, ogun ilé bàbá yìí náà ni. Ó ní tó bá ti wálé báyìí, ohun ègbádùn. Ohun tó jẹ́ kí ọmọ pé méje ní ìbejì, ìbejì tó bí. Ọmọ àkọ́kọ́ tó kọ́kọ́ bí àti kejì. Àìsàn kan báyìí lọ́pọ̀ àwọn àmúrúkọ àìsàn lẹ́yìn pé wálé náà lọ́pọ̀ padà náà ni. Kí ló ń kú mọ́ àṣẹ inú ilé tọmọ méjì fi kú? Ìgbọ̀n wọn méje kú báyìí, bó ló máa wá báyìí? Ẹ jọ̀ọ́, mi ò lẹ́nu àti yọ ẹnikẹ́ni tí ibi bá ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n màá wo tẹni tí nǹkan ṣẹlẹ̀ sí. Wọ́n wá máa yan Ọlọ́run lógo pé mi ò bẹ́tà rẹ̀. Àánú ni mo rí gbà. Gbogbo ẹni tó ní àánú gbogbo oore gbà. Ẹjọ́ gbèdì fún Ọlọ́run kó gbóhùn sókè kó bẹ̀ sí dúpẹ́ gbogbo oore. Óyá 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 o. Ìwọ ni Olúwa ránṣẹ́ sí. Dúpẹ́ gbogbo oore. Ẹ̀yin ẹ̀yin. Ọlọ́pẹ́ gbogbo oore ìwọ́dà. Ta lèmi tí ò sọ̀fọ̀ ọmọ? Ta lèmi tí ò sọ̀fọ̀ ìyàwó? Ta lèmi tí ò sọ̀fọ̀ ẹbí? Ta lèmi tí ò sọ̀fọ̀ ẹ̀yin ènìyàn? Àánú wọn mọ̀rí gbà Olúwa. Ẹ bá mi yìn, ó ṣe fún mi. Ayé ò ní dàrú. Yes. À ń lọ sẹ́ẹ̀kan sí. Yakubu ní bàbá, bó bá tiẹ̀ jẹ́ pé ìyàwó kú tá ọmọ mẹ́ta mẹ́rin, bọ́lá sì máa rí nǹkan wojú. Ẹ̀wọ́ ló dà ń bẹ̀. Ẹ Dákun, ẹ ní àròjinlẹ̀ tó ní ipa ńlá. Nínú àròjinlẹ̀ ni mò ń gbé ní gbogbo ìgbà ni mo fi ń rí orin ìyìn kọ. Ẹ jọ̀ọ́, nínú àròjinlẹ̀ mò ń gbé ní gbogbo ìṣẹ́jú. Tí n bá sáláì rí ẹnìkan nínú yín, màá ní ẹ ọmọ àlè kò rántí, ó ti gbàgbé pé òun ní bàbá síbì kan. Ẹ sábà ń béèrè sálàáfíà ló ṣe kíni tèmi nù. Ẹ ọmọ àlè mọ̀ ní kò mọ̀ ní béèrè mi. Dádì mi ṣé ìbínú kẹ́yìn béèrè yìí alẹ́ wì mọ̀ ní ẹ sáà mọ́ ẹ lọ tá a mú lè gbàgbé nù yín. Òun ló fà tẹ́nìkan bá sinmi láàrin wa, á dùn mí gan. Kéwù mi kẹ́nikẹ́ni sinmi. Mélòó mélòó ẹni tí ọmọ méje. Ìyàwó ń bẹ ní Ìlọrin báyìí. Ó ní wọ́n bu ìyàwó ní àdá ọyàn, ṣùgbọ́n ẹ̀yẹn ò gé. Wọ́n ti ń bá rán, wọ́n ti bá rán, yes, wọ́n ti bá rán. Ibòmíì wọ́n saládà lẹ́yìn gbogbo ẹ̀ nígbà tí wọ́n ń ṣe lọ́wọ́ báyìí. Hallelujah. Kò lè sọyẹ iṣan tó gé tí ẹ̀jẹ̀ àsẹ́nu iṣan lẹ̀ jẹ́ rìn. Ọmọkùnrin yẹn sọ̀rọ̀, ó dùn mí. Mo ní mọ̀ ọ́ lọ ntọ́lọ́n bá o ti ní kó wá láàárọ̀ yìí, Ọlọ́run jẹ́ ó lè wá, bí ó sì lè wá, bóyá ó rí chọ́ọ̀chì mi lọ. Ẹ jọ, ẹ dúpẹ́, ẹ mọ ntọ́lọ́run ṣe fún yín. Láì tí kú arákùnrin yẹn, ilé ti di kíni? Ilé ti dáwọ́rọ̀ already. Olúwa, mo mọ tó ṣe fún mi o, mo mọ iye ohun tó ṣe o. Alààyè dà, abiyamọ dà, lẹ́ẹ̀kan sí gbóhùn ọpẹ́ rẹ sókè. Gbogbo ọpẹ́ ni láàárọ̀ yìí. You are all in all for me. Jesus, you are all in all for me. You are all in all for me. Jehovah, you are all in all for me. When I call on you, in the morning you will answer me. When I call on you, in the afternoon you will answer me. In the evening, in the midnight, anytime, any moment, you will answer me. Gbogbo oore ló ṣe àbọ̀ ọ̀bá mọ́ o. Àbí nínú ọmọ mẹ́ta tó wà lọ́wọ́ ẹ̀ tó bá gba méjì, sígbà yẹn ló tó yín. Àbí nínú méjì tó wà lọ́wọ́ ẹ̀ tó bá gbà kan, ọba àwọn ọba o. Ó lè fi jóyin mọ́ àbí torí pé òjá alẹ́ àná sùn aláìmoore ìkà. Ó lè fi ayọ̀ hàn níwájú ẹ̀ mọ́ torí pé ò rí aṣọ tuntun wọ̀ láti bí ní gbogbo ọdún yìí. Èyí tó kó sílé mélòó ló wọ̀ ń bẹ̀? À ń bọ̀ nínú àdúrà, à ń bọ̀ nínú àdúrà, ṣùgbọ́n ká tó wọnú àdúrà, ẹ jẹ́ àyìn ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ lónìí. Gbogbo ẹni tí gbogbo oore kàn kó mú 500 jáde lápò àbí 200. Mo kàn mọ́ sọ pé 200 ní 500 kan mo fẹ́ gbogbo yín mú. Ẹ mú jáde, ẹ mú jáde, ẹ mú jáde. Olórin yẹn ni ẹ ní gbọ́dọ̀ tó ṣe kọ́. Mi ò mọ olórin yẹn. Èyí tá a kọ lẹ́ẹ̀kan, àǹtí Búkì ò tí ì dáyé ń gbà yẹn gan. Bẹ́ẹ̀ ni ìyá ìgan mọ́ kọ́kọ́, ìyá rẹ̀ àtàsàbí ni mọ́ kọ́kọ́ lórí yẹn. Ẹ̀sẹ̀ jàre, ẹ máa júlẹ̀ báyìí. Gbogbo ìyìn ni mo fọ́ba tó ṣe mí ní gbogbo re. Lọ́la.
Gbogbo ìyìn ni máa fọ́ba tó ṣe mí ní gbogbo rẹ̀.
Gbogbo ìyìn ni máa fún Jésù tó dá mi.
Kí ló ṣe fún ọ? Ó bójú mi lọ́wọ́ omi jẹ́, mo bọ́ lọ́wọ́ ẹkún.
Ẹkún.
Ó gbẹ̀sẹ̀ mi lọ́wọ́ ìṣìnà, ó wọnú oore lọ.
Èrò ibi tọ́tà mi rò ó forí ara rẹ̀ gbé.
Gbogbo ìyìn ni máa fún Jésù tó dá mi lọ́lá.
Mo bọ̀. Mo ti sọ f'Olúwa lónìí. Mo fẹ́ gbàdúrà, ó ní kí n gbà ó lóun gbọ́. Gbogbo ayé ẹ bá mi fèyìn fún bàbá mi. Bàbá mi ní ọkọ mi ní ọ̀rẹ́ mi ní àlùfáà mi ní ṣe olùṣọ́ àgùntàn tó mọṣẹ́ rẹ̀ tó sì ń ṣe déédéé, tó ń ṣe déédéé, tó ń ṣe déédéé, tó ń ṣe déédéé, tó ń ṣe déédéé. Gbogbo yìí
Ní máa fún bàbá tó ṣe mí ní gbogbo rẹ̀. Gbogbo ìyìn ní máa fún Jésù tó dá mi lọ́lá.
Ọlọ́run tí ò sáyé mi láyé mi nìkan.
Kábíyèsí o.
Àtàbàtúbú. Àtàbàtúbú olóore, Àtàbàtúbú aláàánú, Àtàbàtúbú olóore.
Kábíyèsí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Gbogbo ìyìn ni máa fún ọba tó ṣe
Mí ní gbogbo rẹ̀. Gbogbo ìyìn ni máa fún Jésù tó dá mi Ó gbójú mi lọ́wọ́ omi jẹ́, mo bá lọ́wọ́ ẹ̀kún.
Kí ló ṣe fún ọ?
Ó fẹsẹ̀ mi lọ́wọ́ ìṣirò, ó wọnú oore lọ. Èrò ibi tọ́tà mi rò ó forí ara rẹ̀ gbé. Gbogbo ìyìn ni máa fún Jésù tó dá mi lọ́lá.
Ayọ̀ ẹ̀dá ò ní ya wèrè.
Àmín. Lórí ìjókòó.
Sẹ́tọ̀rí ohun tó mú ọ̀nà òṣèlè tó wọ́n mú nǹkan rẹ̀. Àbótó tí mo wí ni àní gbogbo ìyìn ni máa fún
Bàbá tó ṣe mí ní gbogbo rẹ̀. Gbogbo ìyìn ni máa fún Jésù tó dá mi lọ́lá.
Gbogbo ìyìn ni máa fún ọba tó ṣe mí ní gbogbo rẹ̀.
Gbogbo ìyìn ni máa fún Jésù tó dá mi Ó gbójú mi lọ́wọ́ òbí jẹ́, mo bá lọ́wọ́ ẹ̀kún.
Kí ló ṣe fún ọ?
Ó fẹsẹ̀ mi lọ́wọ́ ìṣìnà, mo wọnú oore lọ. Èrò ibi tọ́tà mi rò ó forí ara rẹ̀ gbé. Gbogbo ìyìn ni máa fún Jésù tó dá mi lọ́lá.
Ẹ̀yin Olúwa lógo.
Àfi gbogbo ìyìn fún ọba tó fún mi lọ́wọ́ mi méjèèjì láti kó sókè.
Fọwọ́ yẹn yìí lógo.
Go, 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 go.
Màá fi gbogbo ìyìn fún ó fún mi lẹ́sẹ̀ méjì láti fi jó. Màá fi gbogbo ìyìn fún ó dá etí.
Máa fún.
Ọlọ́run mọ̀ sí dákọ̀ sí dáyà.
Gbogbo ìyìn ni máa fún.
Kò yẹ kó sórí burúkú.
Gbogbo ìyìn ni máa fún.
Kò jẹ́ káyé rẹ̀ dàrú o.
Gbogbo ìyìn ni máa fún.
Ṣé gbogbo ìyìn ló máa fún?
Gbogbo ìyìn ni máa fún.
Gbogbo ìyìn
Gbogbo ìyìn ni máa fún.
Gbogbo ìyìn.
Bàbá mi ò. Gbogbo ìyìn ni máa fún. Kò lóúnjẹ méjì tójú ìyìn lọ. Gbogbo ìyìn ni máa fún. Kò láṣọ méjì tójú ìyìn lọ. Gbogbo ìyìn ni máa fún. Kò nílé méjì tójú ìyìn lọ. Kò láṣọ méjì tójú ìyìn lọ. Gbogbo ìyìn ni Kò máa lómi méjì tójú ìyìn lọ. Gbogbo ìyìn ni Kò lóúnjẹ méjì tójú ìyìn lọ. Bàbá mi kò ní tẹ́ méjì tójú ìyìn lọ. Kábíyèsí kò ládé méjì tójú ìyìn lọ. Kò má lẹ́ṣin méjì tójú ìyìn lọ. Kò ní ìtẹ́ méjì tójú ìyìn lọ. Àní gbogbo ìyìn máa fún. Bàbá mi gbogbo ìyìn ni máa fún. No matter condition, gbogbo ìyìn ni máa fún. Bó ti wù kó rí, gbogbo ìyìn ni máa fún.
Ẹ̀yin Olúwa lógo.
Gbogbo ìyìn ni máa fún. Tinútinú mi, tọkàntọkàn ní kó máa yin Olódùmarè, ọba àwọn ọba lógo. Àtàbàtúbú Olódùmarè, bàbá mi, ọkọ mi, olówó orí mi, ìjìnlẹ̀ ìfẹ́, bàbá mi, olówó orí mi, ọkọ̀ òpó, bàbá láìní bàbá, ìjìnlẹ̀ ìfẹ́ lọ. Ooo, gbogbo ìyìn ni ẹ̀jọ̀ fún. Ọ̀yá, fi ijó rẹ̀ fìyìn fún. Ọ̀yá, fàájọ rẹ̀ fìyìn fún ọ. Àpáta ayérayé nínú ilé wa o. Ọba mi, àríran jùrọ̀ lọ. Àtàbàtúbú Olódùmarè. Ó tọ́ sí, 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 ó tọ́ sí. Ee. Wúhú. Ee.
Gbogbo ìyìn ni mo fọ́ọ̀bà tó ṣe mí.
Gbogbo rẹ̀, gbogbo ìyìn ni máa fún Jésù tó dá mi lọ́lá.
Fetí ẹ̀ sílẹ̀, bó o bá mọ̀, àwọn ọmọ rẹ̀ ń bẹ lórí ìdùbúlẹ̀ lọ́dọ̀ àwọn àjẹ́. Wọ́n ti ń dájọ́ wọn, ìyìn rẹ̀ dẹ̀ ń tú wọn sílẹ̀ kúrò ní ìgbèkùn.
Hallelujah.
Gbogbo ìyìn ni máa fọ́ọ̀bà tó ṣe mí ní
Gbogbo ìyìn ni máa fún Jésù tó dá mi lọ́lá.
Kí ló ṣe fún ọ náà?
Ó gbójú mi lọ́wọ́ omijé, gbogbo lọ́wọ́ ẹkún. Ó gbẹ̀sẹ̀ mi lọ́wọ́ ìṣìnà, ó wọnú ọ̀rẹ́ lọ. Èrò ibi tọ́ta mi rò, ó forí ara rẹ̀ gbé. Gbogbo ìyìn ni máa fún Jésù tó dá mi lọ́lá. Ẹ̀yin Olúwa lógo. Ẹ máa yìn, ẹ máa yìn, ẹ máa yìn, ẹ máa yìn, ẹ máa yìn. Ògo, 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 ògo.
Mi ò mọ ohun tó ń ṣe ọ́. Gbọ́. Ọ ò tí ì yín tó. Àwẹ̀ o. Àwẹ̀. Ó dá mi lóhùn dáadáa. Tí ayé tó ń lé ọ tí ò bá ọ, ò mọ ète wọn ni. Bọ́wọ́ ò bá bà ọ́, ọwọ́ ò sì bà wọ́n ọmọ rẹ. Hallelujah. Ẹ wo ohun tókùnrin yẹn wí. Ó lóun gbàgbọ́ pé opponent nínú òṣèlú ni. Ó láwọn òdẹ̀ tí bẹ̀rẹ̀ campaign. Ó ní campaign tó fẹ́ ṣe, lóun sọ pé òun ò wá pàdé, òun ò fẹ́ ṣe politics mọ́. Ṣùgbọ́n wọ́n fi Boko Haram, wọ́n da gbogbo ẹ̀ pọ̀ báyìí fún wọn. Kì í ṣe Boko Haram lọ́wọ́ jólè yìí. Ṣùgbọ́n nǹkan wí nísìnyí ni Boko Haram ló jó. Ṣùgbọ́n ó yé ọmọkùnrin yẹn pé Òṣèlú ló bá lọ. Ó túmọ̀ sí pé wọ́n ti ní lọ́kàn pé wọn ò bá lé kí mo ní wọn ò ṣe. Wọ́n bá bá lé, ó lè jẹ́ òun nìkan ni wọ́n pa àtìyàwó tó ń jò. Ìyàwó wa ń du àwọn ọmọ. Ta ni wọ́? Ta ni wọ́? Ẹ gbọ́ wọn ọpẹ́ yẹn sókè lẹ́ẹ̀kan sí i, ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run. Ta ni wọ́? Ẹ jọ̀ọ́, kí n tó fẹ́ sinmi díẹ̀ ká tó wá wọnú àdúrà lọ. Mo fẹ́ kí gbogbo yín gbówó orin sókè dáadáa tó bá wà láyé tó tí kú.
Raise your voice and
Tí o sì lè kú lákòókò yìí tó níyìn fọlọ́run sí. Torí ìwọ kì yóò kú bí kò ṣe yíyẹ kó lè máa ṣe kí ni. Kí ni mo gbé fún ọ náà, Ọlọ́run tó fi fẹ́ràn mi? Kí ni mo ṣe fún ọ, Ọlọ́run tó fi ń gbọ́ tèmi o?
Ó ṣàmọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ni mí. Bẹ́ẹ̀ ni n ò sì pé àánú àti ìfẹ́ sọ mí dàríkẹ́. Ó sọ mí dàríyá, ó wá dàbí pé èmi nìkan ó nífẹ̀ẹ́ jùlọ.
Mo ń bọ̀, mo lọ program kan jẹta, ibẹ̀ náà ti sọ́ di mọ̀ fún mi pé orin yẹn wọ́n ló tẹ̀nìyàn méje tó ti gbé jáde. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn ńlá tó wá bẹ̀, orin tán béèrè tán náà nídìí nìyẹn. Wọ́n ò sọ̀rọ̀ Ilẹ̀kùn Ayọ̀. Ṣùgbọ́n ìgbà tí mo dẹnu lé Ilẹ̀kùn Ayọ̀ bí pé kí mo tún kú òun bẹ̀ mọ́. Ẹ dákun, kí la ṣe fọlọ́run? Bọ́ bá ti lè sọ ohun tó ṣe fọlọ́run nígbà tá à ń kọrin yìí látàárọ̀ báyìí, owó tó dá ti di 10,000. Bóyá òun lọ́lọ́run wò ó mọ́ ọ. Kí ni mo gbé fún ọ náà?
Ọlọ́run tó fi fẹ́ràn mi. Kí ni mo ṣe fún ọ? Ọlọ́run tó fi gbọ́ tèmi o. Ó ṣàmọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ni mí. Bẹ́ẹ̀ ni ó sì pé àánú àti ìfẹ́ sọ mí dàríkẹ́. Ó sọ mí dàríyá o. Ó wá dàbí pé èmi nìkan ni ó nífẹ̀ẹ́ jùlọ. Elédùmarè, ìwọ ni ọpẹ́ yẹ. Elédùmarè, ìwọ ni ìyà.
Ìwọ ni ìyá.
Elédùmarè, ìwọ ni ọpẹ́ yẹ. Elédùmarè, ìwọ ni ìyà.
Torí pé
Mo rò gbogbo ayé mi lọ sókè sódò, ó sẹ́ni tó pẹ́ mi yẹ mi rẹ̀. Mo rò gbogbo inú mi jìnlẹ̀ Olúwa, ó sẹ́ni tó pẹ́ mi yẹ mi rẹ̀. Elédùmarè, tìrẹ ni ògo.
Kí ni mo gbé fún ọ?
Kí ni mo gbé fún ọdún Ọlọ́run tó fi fẹ́ràn mi? Kí ni mo ṣe fún ọ? Ọlọ́run tó fi gbọ́ tèmi o. Ó ṣàmọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ni mí.
Ẹlẹ́ṣẹ̀ ni mí.
Bẹ́ẹ̀ ni n ò sì pé àánú àti ìfẹ́ sọ mí dàríkẹ́. Ó sọ mí dàríyá o. Ó wà dàbí pé èmi nìkan ó nífẹ̀ẹ́ jùlọ. Ìwọ ni ọpẹ́ yẹ. Ẹlẹ́dùmarè, ìwọ ni ìyẹ.
Ọpẹ́ yẹ.
Ọpẹ́ yẹ.
Ẹlẹ́dùmarè, ìwọ ni ìyá.
Ìwọ ni ìyá.
Owó gbogbo ayé mi lọ sókè sódò, kò sẹ́ni tó pẹ́ bí ẹbí rẹ̀. Oró gbogbo inú mi jinlẹ̀ Olúwa, kò sẹ́ni tó pẹ́ bí ẹbí rẹ̀. Ẹlẹ́dùmarè, tìrẹ ni ògo.
Ó kọjá àkókò tá a máa ń yìn dà lónìí.
Kábíyèsí.
Bó ṣe fẹ́ nìyẹn.
Yes, sir.
Ó fẹ́ ṣe nǹkan kan lónìí. Kí ni mo gbé fún ọ náà?
Ọlọ́run tó fi fẹ́ràn mi.
Ó ṣàn fẹ́ràn mi.
Kí ni mo ṣe fún ọ? Ọlọ́run tó fi gbọ́ tèmi o.
Ó tún gbọ́ tèmi, ó tún gbọ́ tèmi.
Ó ṣàmọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ni mí. Bẹ́ẹ̀ ni n ò sì pé àánú àti ìfẹ́ sọ mí dàríkà. Ó sọ mí dàríyọ̀, ó wà dàbí pé èmi nìkan. Ó nífẹ̀ẹ́ jùlọ.
Má wulẹ̀ sọ fún mi pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Ẹni tí ń gbọ́ tèmi mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Ó dẹ̀ mọ̀ pé mi ò pé. Nínú àìpé ló ti yọ mí tó sọ mí di pípé kí n lè sọ àwọn aláìpé di pípé. Ẹ̀kọ́ ni wàhálà ẹ̀. Ló ń bẹ̀ káyẹ̀ mọ́ lẹ́yìn. Kí ni ilé ìràngbé f'Olúwa rí?
I don't know.
Kí ló bí ra ṣe fọlọ́run? Kí ni mo gbé fún ọ náà?
Ọlọ́run tó fi fẹ́ràn mi. Kí ni mo ṣe fún ọ? Ọlọ́run tó fi gbọ́ tèmi o. Ó ṣàmọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ni mí. Bẹ́ẹ̀ ni n ò sì pé àánú àti ìfẹ́ sọ mí dàríkà.
Mi ò pẹ́, mi ò pẹ́.
Ó sọ mí dàríyọ̀, ó wà dàbí pé èmi nìkan. Ó nífẹ̀ẹ́ jùlọ.
Elédùmarè.
Ìwọ ni ọpẹ́ yẹ. Ẹlẹ́dùmarè, ìwọ ni ìyá.
Ìwọ ni ìyá.
Ẹlẹ́dùmarè, ìwọ ni ọpẹ́ yẹ.
Elédùmarè. Ọpẹ́ yẹ.
Ẹlẹ́dùmarè, ìwọ ni ìyá.
Nítorí pé
Mo ro gbogbo ayé mi lọ sókè sódò, kò sẹ́ni tó pẹ́ bí ẹbí rẹ̀. Mo ro gbogbo inú mi jinlẹ̀ Olúwa, kò sẹ́ni tó pẹ́ bí ẹbí rẹ̀. Ẹlẹ́dùmarè, tìrẹ ni ògo.
Amen. Olúwa, gbogbo ọpẹ́ ni mo ń bọ̀. Gbogbo ọpẹ́ ni mo mú wá. Mo fẹ́ kó ṣe mí ní gbogbo oore ni. Torí mo ti dúpẹ́ gbogbo oore. Ẹni bá retí gbogbo oore á dúpẹ́ gbogbo oore. Ẹni bá dúpẹ́ gbogbo oore á retí gbogbo àánú á dúpẹ́ gbogbo àánú. Ẹni bá retí gbogbo ìṣẹ́gun á dúpẹ́ gbogbo kí ni mo pè é?
Gbogbo ìṣẹ́gun.
Ìṣẹ́gun síbi kan. Ẹ wí pé gbogbo ayé kò ló
Lolùgbọ́, gbogbo agogo lolùgbọ́, gbogbo agogo lolùgbọ́, gbogbo agogo lolùgbọ́.
Ee, a ní
Agogo ayọ̀ mi dún, kò séyìí tó borí rẹ̀, torí pé Jésù lọ́lù. Agogo ayọ̀ mi.
ọbọ̀
Kí ni ìwúwo ọpẹ́ níwájú Ọlọ́run?
Ọlọ́run mú yín.
Báwo lọpẹ́ ṣe tó níwájú Ọlọ́run? Kí ni ìwúwo ọpẹ́? Kí ni ìwúwo ọpẹ́ níwájú Ọlọ́run? Báwo lọpẹ́ ṣe tó níwájú Ọlọ́run? Nínú ohun gbogbo tó ń bẹ lórí ilẹ̀ ní àgbáyé, èwo la lè fi fún Ọlọ́run nínú rẹ̀ tó lè jọ ọ́ lójú? Kò sóhun tí a lè fún Ọlọ́run ní jíjẹ, ní mímu, ní nǹkan ọ̀ṣọ́ tó lè jọ ọ́ lójú. Kìkì ọpẹ́ ló ń jẹ rẹ̀. Kìkì ọpẹ́ ló ń jẹ rẹ̀. Kìkì ọpẹ́ ló ń jẹ rẹ̀. Ọlọ́run àwọn bàbá wa.
Ìkì ọpẹ́.
Kìkì ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Ẹ tẹnumọ́.
Kìkì ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Ẹ tẹnumọ́.
Kìkì ọpẹ́ Ló ń jẹ rẹ, Ọlọ́run àwọn bàbá
Ẹ fún lóúnjẹ kò ní jẹ.
Kìkì ọpẹ́ ló ń jẹ rẹ. Kìkì ọpẹ́ ló ń jẹ rẹ.
Ẹ fún láṣọ kò ní bóra.
Kìkì ọpẹ́ ló ń jẹ rẹ, Ọlọ́run àwọn bàbá wa.
Ẹ fún láṣọ kò ní fi bóra.
Kìkì ọpẹ́ ló ń jẹ rẹ. Kìkì ọpẹ́ ló ń jẹ rẹ. Kìkì ọpẹ́ ló ń jẹ rẹ, Ọlọ́run àwọn bàbá wa.
Bẹ́ẹ̀ kọ́lé fún kò ní gbé.
Kìkì ọpẹ́ ló ń jẹ rẹ. Kìkì ọpẹ́ ló ń jẹ rẹ. Kìkì ọpẹ́ ló ń jẹ rẹ, Ọlọ́run àwọn bàbá. Ó yára tó gbà, ebi ń pa Jésù. Ta ló fẹ́ fún ló jẹ́? Òkè ń gbẹ́ Olùgbàlà. Ta ló fẹ́ fún lómi mu? Ebi ń pa Jésù.
Ebi ń pa.
Ta ló fẹ́ fún ló jẹ́? Òkè ń gbẹ́ Olùgbàlà. Ta ló fẹ́ fún lómi mu?
Ẹ o.
Olúwa fẹ́ jẹ èso rere. Ta ló fẹ́ fún léṣo jẹ? Ẹ̀yin àwọn ẹbí níbo lẹ́wà? Olúwa retí yìí. Torí kò sóúnjẹ tí a lè fún. Tó lè tán ebi tó ń pa. Kò sómi tí a lè bù fún. Tó lè tán òǹgbẹ rẹ̀. Kò séso tí a lè já fún. Tó lè mú ayọ̀ rẹ̀ kú. Apá ló ń jẹ́ tí Jésù ń bèrè lọ́wọ́ mi, lọ́wọ́ rẹ̀. Apá nírú omi tí Jésù ń bèrè lọ́wọ́ àwọn àyànfẹ́. Ẹ̀sọ́ ìdùnnú àti ìmoore ló fẹ́ jẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ má jẹ́ ká fọkàn wọ́n fún kó lè yé pé àmọ̀rẹ́.
Hey.
Ká fọpẹ́ fún níbi kékeré, káwá mú lọ síbi gíga. Káwá kọrin ẹwà ìwà mímọ́ lọ́lọ́kọ̀ tí kò lè já. No more melancholy for me. No more melancholy. No more melancholy for me. No more melancholy.
Because
Jesus Christ has done me new. Guide me to my life. I'm overcome in all my ways. Glory be to His name. No more melancholy for me. No more melancholy. Ẹ̀yin Olúwa lógo.
A gbọ́dọ̀ mọ́ dúpẹ́ yìí ká tó lọ náà àdúrà. Ẹ dúpẹ́ àkóso sẹ́rẹ̀sẹ̀rẹ̀ tí ó gbogbo lọ́wọ́ ẹ̀mí mọ́. Ẹ jọ bẹ́ẹ̀ni rẹ bá wà nínú àjò tó wà ní ìdè kan lónìí ní ọjọ́ gba ìtúsílẹ̀ rẹ̀.
Amen.
Ìwọ ni kò múra sílẹ̀, mọ́ bara ẹ láyé jẹ́, mọ́ dara ẹ nínú rú.
Thank the Lord for the control of the ministry has not been taken.
Ṣé o lè dúpẹ́ yẹn?
Will never be taken from him today.
Ó yá, ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run o. Samson Dikin ó wá chọ́ọ̀chì mórí, ó sá eré débi kíákíá.
Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọba àwọn ọba yàn.